Orúkọ tèmi ni Sunday James. Orúkọ tèmi ni Sunday James. Nǹkan tó gbé mi débí ni ẹ̀sùn apànìyàn tí mo dá, tí Victor tó wọn àti ọ̀gá mi tí orúkọ ẹ̀ ń jẹ́ Abẹ́rẹ́fá. Mi mọ nǹkan tán jọ sọ tipẹ́tipẹ́ náà tí wọ́n ti jọ ń sọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ní ìsìn kan ní ìsìn, wọ́n ti jọ ń sọ̀rọ̀ tipẹ́, but ní ìgbẹ́ kí èmi, iṣẹ́ táìlà ni mo ń ṣe. Mo máa ń lọ, kí n bá lọ, kí n bá dé, màá gbafá lọ́wọ́ wọn, torí mo ń kọ́fá lọ́dọ̀ wọn. Tí n bá ti lọ bí iṣẹ́, tí n bá ti dé, màá dọ̀dọ̀ wọn, màá gbafá, màá gbafá tán, màá tó tẹ̀lé lọ sí ilé ọ̀dọ̀ mi. Ní on the 2 inú oṣù kọkànlá ni mo ti ibi iṣẹ́ dé. Ìgbà yẹn nìyàwó mo wá gbọ́ ń gbòòrò pé ìyàwó wọn bímọ. Ibi iṣẹ́ mo ti ń bọ̀, mo wá ní kí n sáré dé ọ̀dọ̀ ọ̀gá mi wípé, "Ah, ọ̀gá mi, ẹ báríkà o, Ọlọ́run àwọ̀, Ọlọ́run àdá sí o." Ah, bí mo dẹ̀ ṣe débẹ̀, mo bá àwọn àti Victor pẹ̀lú ọmọ obìnrin kékeré kan àti woman kan níbẹ̀ àti ID pẹ̀lú Kẹ́hìndé ní ọ̀dọ̀ ọ̀gá mi. Ní ọ̀dọ̀ ọ̀gá mi ni mo wá bá wọn bẹ̀. Bí mo ṣe bá wọn bẹ̀, wọ́n ti ń sọ̀rọ̀ yẹ, èmi wọ́n ti sọ̀rọ̀ yẹ, wọ́n ti parí ọ̀rọ̀ wọn kémi tó dé. Bọ́gá mi ṣe bọ́n ṣe pè mí nìyẹn pé, "Sunday." Mo ní, "Sir." "Sunday." Mo ní, "Sir." Wọ́n ní kí n wá. N bá lọ bá wọn. Wọ́n bá ṣàlàyé fún mi pé wíwé Victor wípé ọmọbìnrin yìí ń lo kádàrà, wípé Victor wípé ó ti lọ sílé, wípé ó lọ dáfá, ó lọ sọ́dọ̀ ẹni tó máa ń tẹ àfá tó ń tẹ yan ni, wípé ọ̀rọ̀ yẹn pé àwọn ti wà káwọn sọ fún mi wípé gbọ́n àwọn fẹ́ ṣàlàyé fún mi báyìí pé lọ́gbọ́n táwọn fẹ́ tẹ yan ni, pé ṣùgbọ́n ọmọbìnrin yẹn ló ń lo kádàrà Victor, wípé ṣùgbọ́n kádàrà wípé Victor wá ní kán bọ̀ ń pa àwọn méjèèjì, kán bá pín, kán bá ń pa woman yẹn, pé kán bá pa woman yẹn, òun ò lè rí ògo ń lò nílé ayé, pé òun ò dẹ̀ lè jẹ́ èèyàn nílé ayé. Ha, mo á ní, "Ọ̀gá, ṣé ó yẹ?" Ọ̀gá náà, ẹ mọ̀ mi mọ̀ nǹkan tán ti jọ sọ tó ti wà láàrin wọn. Bọ́gà náà ṣe ní ọ̀dà wípé dídán dídán mo gbúdọ̀ ṣé o, pé mo ti gbọ́ sí náà nìyẹn, mo dẹ̀ ti gbọ́ sí náà nìyẹn o, pé kò síbi tí mo ń lọ tí n bá ṣe, pé wàhálà ni. Mo náà ga àìdè mi ò ṣerú eléyìí ayọ́, mo ti dọ̀dọ̀ yín irú kan báyìí. Wọ́n ní kò sí wàhálà, pé gbogbo ètò ti tò, kò sí wéwu, kò sí problem, kí n fọkàn mi balẹ̀ pé kò sí wàhálà. À, mo náà ga wàhálà ní gbogbo nǹkan ibi eléyìí.
Báwo ló ṣe pa?
Victor ló tó rò mọ́ ní Victor ló torí woman yẹn gan, bóyá wọn ti fi nǹkan lù gan ni, mi ò yé mi, bóyá wọn yẹn gan fi bẹ́ẹ̀ mi gan sọ̀rọ̀ gan, mi gan ò yé mi. Mo sá mọ̀ pé lójú ẹsẹ̀ yẹ, ọmọ yẹn, obìnrin yẹn ti ó ti di Victor sá tòrò mọ́ jọ ń lọ́mọ́ra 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 títí a fi mu dé ìdí ibi tí ìsàlẹ̀ ibi tí inú igbó ibi tí a pa woman yẹn sí ni. Ọ̀bẹ ni a dẹ̀ fi pa woman yẹn, ọ̀bẹ la fi du du lọ́rùn, bẹ́ẹ̀ ni.
Ó fi ọ̀bẹ Ọmọ ẹ̀ ńkọ́, báwo lẹ ṣe?
Bẹ́ẹ̀ náà bí a ṣe pa ọmọ náà nìyẹn.
Kí lẹ yọ lára ẹ̀?
Ah, ọmọ àwọn ID ló yọ nǹkan lára ọmọ o.
Kí ló ń yọ?
Ìyá ìyá kan kó ìyá àwọn písìsì ìyá rẹ̀ kó sínú ke.
Ẹ yọ nǹkan kan lára ẹ̀?
Ayọ̀ nǹkan kankan.
Victor Fàjẹbùrúkun.
O tó ọmọ ọdún mélòó?
36 years.
Ibo ló ń gbé?
Power line.
Ibo ló ti pàdé Fúnmiláyọ̀?
Ògolúwa.
Nígbà ọdún wo?
2023.
Ẹ jọ ń ṣe ìbádọ́rẹ̀pọ̀ àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá sún ẹ dé nǹkan tí o fi ṣe tó fi pa?
Ìgbà tán ní kí n gbé wá pé mo gbé consultation tán yẹ̀ wò.
Ibo ló ti make consultation?
Àwé ló ọkọ̀ wò lórí fóònù lẹ́ẹ̀mejì ló wò. Ó wò lálàkọ́kọ́ da abẹ́rẹ́ ifá. Ó tún ó ní nǹkan tó lè ṣẹlẹ̀ pé kí n gbé wá.
Pé lórí kí ni?
Bẹ́ẹ̀ ni, ó ní tí n bá gbé wá, ó láwọn máa mọ̀ báwọn máa pa, pé àwọn máa jẹ́ kí n rí gbogbo nǹkan mi tí mo ti lose lọ́wọ́ náà ló ṣàlàyé everything.
Kí ló ń parọ́ fún? Ó sọ sí lọ́dọ̀ àfáà tí wọ́n sọ pé.
Irọ́ mi lọ́dọ̀ àfà, òun ló sọ mí lọ́dọ̀ tó bá gbogbo aláàkọ́.
Pé òun ló ń lo ògo ẹ̀.
Bẹ́ẹ̀, ó ní dandan kí n gbé wá.
Dípò ń lo ògo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kí ló fẹ́ fi ṣe?
Ó ní tí n bá ti gbé wá, ó láwọn máa dáfá fún un pípa àwọn máa pa tí n bá ti gbé wá.
Wọ́n sọ fún ẹ
Ìwọ náà dẹ̀ lọ bá, ìwọ náà dẹ̀ lọ pè wá.
Bẹ́ẹ̀ kò ìgbà tí mo bẹ́ oníṣẹ́ mo lè mọ ṣe òde bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Thank you very
Victor ló wá sílé ọ̀dọ̀ mi. Ẹnìkan wà wọ́n ń pè ní Dáre. Dáre ló gbé wá sílé ọ̀dọ̀ mi, ló fi mọ̀ mí. Kì í ṣe TikTok ló ti mọ̀ mí rárá rárá. Dáre ló gbé wá sọ̀dọ̀ mi. Ìgbà tó dẹ̀ dé ọ̀dọ̀ mi, akọ́kọ́ ti jọ ń ṣe tẹ́lẹ̀. Kó dọ̀dọ̀ mi, kó kí mi, kó tún padà, kó tún máa lọ. Òun àti Dáre yẹn, Dáre yẹn ń lùlù, ó ń lu gángan, ó ń lu gángan, ó ń bá ń ṣeré party. So ìgbà tí ó wá yá, ó wá pè mí lórí fóònù lọ́jọ́ kan nínú oṣù tí a lò tán yẹ. Ó wá lóun máa fẹ́ bá mi sọ̀rọ̀ àṣírí, pé òun ṣe ògbóni, òun ṣe RF, pé ọ̀rọ̀ tóun dẹ̀ fẹ́ sọ yìí pé ọ̀rọ̀ awo ni. Kódà ìró ni mo ró jáde nínú yàrá nígbà tí ó dé.
Torí bọ̀bọ̀ yẹn ni mo mọ̀ tó gbé wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó wá gbé wá, kínní ló wà nídìí mi tó wẹ̀. Ó wá ní kí n mú fóònù mi, kí n mú rin jìnnà. Òun náà mú fóònù ẹ̀, ó lọ fún bọ́ ìdáre yẹ dání. Ó wá jókòó sínú temple mi. Ibi tá a ti wá jókòó sínú temple, ó wá ṣàkọ́kọ́ wàásù, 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 wàásù lọ. Ó kọ́kọ́ fi gbogbo nǹkan búra pé kí n gbà òun lágbàtàn, kí n ṣe kinní kan. Ó wá ní òun lọ ibì kan lọ́dọ̀ àfà, gẹ́gẹ́ bó ṣe sọ fún mi, mi ò ní parọ́ mọ́ ìṣẹ̀dá ẹ̀. Ó lóun lọ bẹ̀, ó ní wọ́n sọ pé òun obìnrin kan tó òun fẹ́, pé obìnrin yẹ pé òun fẹ́ kó wà ní Abẹ́òkúta, pé òun ló ń lo ògo òun, pé tóbìnrin yẹn ò bá dẹ̀ kú, pé òun ò lè rí ògo òun lò, pé nǹkan ti bàjẹ́ fún òun tipẹ́tipẹ́. So ibi tí èmi fi ọkàn sí níbẹ̀ yẹn, torí pé ọ̀pọ̀ èèyàn bẹ́ẹ̀ máa wá tí a kàn gba owó ọwọ́ wọn, tá ní kán bá wọn ṣoògùn ìgbà kan àwo kan. Ibi tí èmi fi ọkàn sí nìyẹn. Mo wá ní tó bá ti tó àkókò, tó bá ti tó àkókò kó wá. Ó wá ní òun ò tí ì ṣetán. Mo ní tó bá ti tó àkókò, kó yọjú sí mi. So mo wá wà ní hospital, ó wá tó bí on 31, on 31 yẹn, mo wá wà ní hospital lọ́dọ̀ ìyàwó mi tó bímọ ní on 31. Ó wá wá ní on 1, that's on 1, that's Saturday. Ó kàn déédéé dé bí nǹkan bíi aago 8. Èmi gan ò sí nínú ilé. Ó wá fi òru wá gbé woman yẹ wá sí ọ̀dọ̀ mi. Wá pè mí kíkan kíkan pé òun wà ní ọ̀dọ̀ mi. Ah, a lè ríra o, èmi wà ní hospital lọ́dọ̀ ìyá mi. Ò tiẹ̀ sọ pé mo wà lọ́sibítù fún. Mo ní ṣùgbọ́n a lè ríra. Ó wá ní, "Ah, báwo ló ń ṣe fẹ́ rìn báyìí ní alẹ́?" Mo ní bóyá kán lọ gba hòtẹ́ẹ̀, kán lọ sùn sí hòtẹ́ẹ̀. So pé ó dọ̀là kí n tó lè rí anybody. Nígbà tí ilẹ̀ mọ́ lọ́jọ́ Sunday, mo wá wálé lóru yẹ, mo wálé, mo wá sùn. Ìyàwó mi wà lọ́sibítà torí àwọn ṣe operation fún ni. Nígbà tí mo wá dé ní ọjọ́ kejì, ló wá ń point woman yẹn fún mi pé woman tí òun bá mi sọ rèé, ọmọ ẹ̀ náà ni eléyìí. Ok, kí ni ó fẹ́ ṣẹlẹ̀? Ó ní kí n wọnú ilé báyẹn, kóun tán wọnú ilé, kóun yin lọ́rùn sínú ilé ọ̀dọ̀. Mo ní kì í ṣe inú ọ̀dọ̀, mo ní kì í ṣe inú ilé mi rárá, torí mo ti kọ́kọ́, bó ṣe kọ́kọ́ dé yẹn, mo ti kọ́kọ́ gba mọ́tò ẹ̀ gan, mọ́tò Victor. Mo kọ́kọ́ lọ sí hospital lọ́dọ̀ ìyàwó mi, mo kọ́kọ́ lọ yọjú sí wọn, mo kí wọn, mo ṣe ìgbà.
Ìyàwó ẹ̀ sílẹ̀.
So wá sọ pé wàá yin lọ́rùn. Mo ní láyé, mo ní ò lè yin ní ọrùn. Mo pe ID, mo pe ID ẹ, mo pe Gorítẹ. Gorítẹ ló bá mi pe ID yẹ ní wọ́n bá mi nínú inú ilé. Kí n tó dé láti hospital yẹn náà ṣáà ti délé. Wọ́n á dáfà kan lọ́wọ́ mi, ìmọ̀ fati wọ́n dá. So ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn lójú àwọn yẹn pé ẹ̀gbọ́n kan tí arákùnrin yìí bá mi sọ ni, àwọn yẹn wá sọ fún mi pé ah, kí n má má ṣe nǹkan tí ò bá ti ní ṣe kìíní o. So ibi tí àwọn yẹn wá sọ pé kán kọ́kọ́ lọ dáfá, kán dáfá lé ní orí, pé àwọn máa fipá lé lọ. So àwọn fipá lé woman yẹn, àwọn kìfá fún Victor pé nǹkan tó gbé wá sí ibi yìí o, pé ifá tá a dá èjì ògbè ni pé ọjọ́ 5 èní ni ọ̀rọ̀ yìí lè ṣeé ṣe, pé kò lè ṣeé ṣe ní èní. So Victor ṣáà fi agídí, ó wá dúró mọ́ mi lọ́rùn bíi iṣan ọrùn. So
Báwo lẹ ṣe ta arábìnrin yìí?
So yes sir.
Ẹ.
Ẹhẹ, ìgbà tí ara ẹ, ìgbà tí ó ṣàwá dúró yẹ, ẹjọ́ ẹ má bínú sà, ìgbà tó ṣàwá dúró yẹ, so mo wá pé kò pẹ́ ẹ̀ náà ní Sunday dé, Sunday dé láti fi iṣẹ́.
Báwo lẹ ṣe ṣe arábìnrin àti ọmọ ẹ̀?
Ẹ ìgbà tí ó yá náà, mú lọ sínú igbó tán lọ pásà.
Àwọn wo?
No, mi bá ń lọ.
Kí ni ipa tiẹ̀ ń bẹ̀?
Mi ò kò ẹ, ipa tèmi ní ojú pé mo pe àwọn ọmọ méjèèjì yẹ.
Kí ni àwọn méjì yẹn fẹ́ wá ṣe?
Àwọn náà ló wá pa woman yẹn.